Ẹ káàbọ̀ padà lẹ́ẹ̀kan sí orí ètò Èjì Òwúrọ̀. Òun náà la wà tá a ti ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pa lórí ọ̀fẹ́ pa wà láyé, àwà láàyè, a sì wẹ̀ kí o mọ́ rẹ́ ìkànnà rẹ, jẹun tó dára lásìkò, máa jẹun jù. Mo rò pé nǹkan máa bá ń kọ́ ni, dókítà.
Ó ti pẹ́ tá a ti fi school
Ó ti pẹ́ tá a ti fi school lẹ̀. Ẹ̀yin náà mọ̀ pé báyìí nǹkan gbà tá a wà léwe nìyẹn. Àwa ni àgé nǹkan náà ká ṣe oríṣiríṣi, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pàtẹ a wà lára àwọn tí wọ́n lè mí nínú lóòrọ̀ yìí. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ Ọlọ́run. Ẹ bá káwa ara lé.
Ẹ káàárọ̀ gbogbo ojú tó ń wò wá, ẹ̀yin ẹ̀gbọ́n wa, brothers wa, sisters wa. A tún dúpẹ́ pé ojú tún rójú lè nìyẹn mi tún rẹ̀ ní.
Olúwa ṣe.
A dẹ̀ dúpẹ́ pé gbogbo bẹ ṣe ń kàn sí wa náà ní gbogbo òrèkóòrè. A dúpẹ́ lọ́wọ́ yín. Etí tẹ fi ń gbọ́ wọ̀ ní di bẹ́ẹ̀ lójú tẹ fi ń wọ̀ wọ̀ ní fọ́. A tún ti dé, ẹ bá wa pa àwọn brothers and sisters wa kó tó di pé wọ́n sọ pé dókítà ti sá lọ.
Dókítà kúkú sá lọ, dókítà wà lórí ìjókòó lóní pẹ̀rẹ̀wù tó. Ẹ ká mú ọ̀rọ̀ náà láti bí pẹlẹbẹ ń tẹ́ ní fún àwọn èèyàn wa ni mo fẹ́ kẹ́ ẹ sọ.
Kí tó lọ sí nǹkan tá a ní fún àwọn èèyàn lénìí, màá fẹ́ ká sọ̀rọ̀ lórí circumcision ọmọkùnrin ní ètò ṣe tó tọmọ ká dá okó ọmọdé, ìyẹn tó jẹ́ ọmọkùnrin, bó ṣe ṣe pàtàkì tó. Lóòótọ́, tá bá wò dáadáa, àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ àtàwọn onímọ̀ ìjìnlẹ̀ wọ́n fìdí ẹ̀ múlẹ̀ ní ìdí tó fi jẹ́ wípé ó ṣe dandan kí wọ́n máa dá okó àwọn ọmọkùnrin, nítorí àǹfààní tó wà nínú ẹ̀ pọ̀. Ó máa ń yànnàná ìdọ̀tí, ó máa ń jẹ́ kí ọmọkùnrin pé, ó máa ń jẹ́ kí ọmọkùnrin lè ṣe, ó máa ń prevent ọmọkùnrin from cancer, ó dẹ̀ máa ń jẹ́ kí ọmọkùnrin jẹ́ akínkanjú. Kò ní sí pé bóyá inú lọlé ní díẹ̀ àbí ó kù díẹ̀ káàtó àbí congenital problem èyí tí a mọ̀ láàrin àwọn ọmọdé. Ṣùgbọ́n àwọn tó máa ń fi nǹkan orí ọmọ, orí okó ọmọ yẹn sílẹ̀ tí wọn kì í da, kò wọ́pọ̀ ní ilẹ̀ Áfíríkà, ṣùgbọ́n ó wà.
Ó wà, ó wà, àwọn kan wà bẹ́ẹ̀ ni.
Àwọn kan ò fi bẹ́ẹ̀ fi taratara gbà á.
Bóyá ìkà ni wọ́n ń ṣe fọ́mọ yẹn pé àwọn ò lè.
Nǹkan kan wà tí tá a bá fi orí kíní yẹn sílẹ̀, orí okó ọmọ yẹn sílẹ̀, tá a bá dà, ọ̀pọ̀lọpọ̀ ìdọ̀tí ló máa kó. Àti pé tá a bá wò dáadáa, á kó ìdọ̀tí láti ara obìnrin lọ sí ara ọkùnrin púpọ̀ jù. Ó yára fún ẹni bẹ́ẹ̀ láti kó àrùn HIV àti AIDS. Ó dẹ̀ yára bẹ́ẹ̀ láti fún ẹni bẹ́ẹ̀ láti ní àrùn tá a mọ̀ sí sexual transmitted diseases. Now, mi ò fẹ́ kí a da gbogbo ẹ̀ rú kó dàbí pé ó fẹ́ confuse wa, nítorí pé ẹlòmíì wà tó jẹ́ wípé ibi tó gbé ọmọ lọ́gán tí wọ́n ti dá, wọ́n lè má ṣe dáadáa nígbà tí wọ́n ń ṣe, ò sí ńbẹ̀, nítorí pé ẹlòmíì wá ní pé kó yẹra torí kò lè rí ẹ̀jẹ̀.
Kò lè rí, bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n bó tilẹ̀ wù kó ṣe tó, ó di dandan tó a máa sọ wípé kí wọ́n fi àyè ọjọ́ 8 sílẹ̀ láti ṣerú nǹkan báyìí. Ẹlòmíì á wá béèrè lọ́wọ́ mi pé ṣé táwọn bá ṣe lẹ́sẹ̀kẹsẹ̀, ṣé ìyẹn túmọ̀ sí wípé kò dá ni àbí ó máa ṣe jàǹbá kan Ẹsẹ̀kẹsẹ̀ tó bí ọmọ tán, torí pé ẹlòmíì á ní òun fẹ́ kí nira yẹn pọ̀.
bí ọmọ tán? Kó má tí ì mọ.
Bọ̀ àǹfààní tó wà ní inú kó jẹ́ kó dijọ́ 8 ni, nítorí pé àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ gan fi ìdí ẹ̀ múlẹ̀, torí ijọ́ 8 yìí náà ni wọ́n sọ púpọ̀ náà àwọn yìí lórúkọ. Now, àsìkò tí ó dijọ́ 8 yìí, gbogbo èròjà tó wà lára ọmọ yẹn á ti pé. Nǹkan kan wà tá à ń pè ní vitamin K tó wà very very important ní ara ọmọdé. Á ti mú látara ìyá ẹ̀ nínú ọyàn, á ti jẹ́ nínú oúnjẹ, á ti mú nínú omi. So ara yẹn á ti dá pé kò ń ṣe wípé òun gan ò ní jẹ́ ìrora, ṣùgbọ́n ìrora yẹn ò ní pọ̀ tó, nítorí pé àwọn nǹkan kan wà tí wọ́n máa fún ọmọ yìí ní àsìkò tí wọ́n bá ń ṣe àwọn nǹkan wọ̀nyí.
Bẹ́ẹ̀ni.
Now, tí wọ́n bá ṣe àwọn nǹkan kan wọ̀nyí tí bó ṣe yẹ kó ṣe, so gbogbo àwọn jàǹbá tí ó wà nínú tó sopọ̀ mọ́ kán má jẹ́ kí ọjà ojú oko ọmọdékùnrin yìí nílọsíwájú sí i, tọmọ náà bá padà dàgbà débì kan, àwọn àrùn tí ò gbóògùn ó yára kó fún un, yálà ó ní ìbálòpọ̀ àbí kò ní ìbálòpọ̀, nítorí pé kí ni, ó sì máa dé puberty stage ní èyí tí ó máa fi èyí tí a fi máa mọ̀ pé ọmọkùnrin ti bàlágà.
Ó ti bàlágà.
Ó máa ní nǹkan tá à ń pè ní secondary sexual characteristics tó bá ohùn jáde, tó bá bí ojú ara ti ẹ̀gbọ́n ṣe máa rí gẹ́gẹ́ bí ọkùnrin, tó mú body ẹ̀ àtàwọn hormone tó yẹ pé ó necessary fún kó máa grow. Now, tí àwọn hormone yìí bá ń grow, àwọn nǹkan kan wà tó yẹ káwọn hormone yìí máa ṣe ní ara ọkùnrin yìí. Ṣùgbọ́n nítorí pé ó dàbí ìgbà tí Àti ilẹ̀kùn ilé ni. Ṣé mo pé tàbá débẹ̀ lọ.